Ìwọ la jírí lónìí o, akọgun láyé. Ìwọ la jírí lónìí o, akọgun ọ̀run. Ohùn re, ohùn re lẹ́nu ọ̀sẹ̀rẹ̀mọ̀gbò. Ìwọ la jírí lónìí o, akọgun láyé.
Bá ìjókòó, òòṣà ní pé kó lọ bọ ajé ńbẹ̀. Òòṣà ní lẹ́lẹ̀ yìí nínú ibi ìjókòó yìí, òòṣà ní pé bí gbèsè kan pé kó ṣẹ́ sí lọ́rùn, pé kó ṣe kíni, pé kó rúbọ dáadáa, pé kádùá ẹ̀ lè bá gbà, kó lè bá bọ́ nínú gbèsè yẹn. Ẹ gbọ́ bí òòṣà náà ṣe ń wí bẹ́ẹ̀. Ifá ní lékèlékè wọn, òòṣà ní lékèlékè wọn kì í yé dúdú. Ní funfun ní funfun ni wọ́n yẹ́yin tí wọ́n. Àgbègbè ńlá àgbègbè ràgàjìgà lẹ́gàn. Adíá fún tẹ̀là èkó, ètò ìrọ̀nù oko lọ rèé là wálé ẹbọ wọn ni ó ṣe. Tẹ̀là oko rèé inú oko àmúsìn ẹrú, ó ní tẹ̀là oko wà. Ó ti wá pẹ́ tí tẹ̀là oko ti ń ṣiṣẹ́ ìwà òpè, òun lè bọ́ nínú wàhálà yìí.
Nígbà wọ́n bá ti ń rúbọ fún Abduleric Ẹ̀ríbọ̀dé yìí kí àdúrà rẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbà ó. Dákun dábọ̀ fi yé èdè nù òòṣà, dábọ̀ fi yé èdè kùn, dábọ̀ fi yé èdè ogbó gbẹ̀dúgbẹ̀dú ní ara. Ìkákò oṣù pọ̀nyẹ̀rẹ̀ dífá fún ìbà tí ń sọmọ Odùduwà ẹ̀yìn àṣẹ̀ṣe àbájẹ́ nígbà ká tó sáwó ìbà mí ìbá bàbá, ìbà mí ìbá yèyé, ìbà mí ìbólúwó, ìbà mí ìbólúgbọ̀nà. Àyàfún táwo bá dá sí kóró mọ́sá ẹgbà ìbà bàbá ìbà yá àkọ́nídàgbà adé ìbà. Dákun dábọ̀ fi yé èdè nù òòṣà, dábọ̀ fi yé èdè kùn, dábọ̀ fi yé èdè ogbó gbẹ̀dúgbẹ̀dú ní ara. Orí mi sun kọ̀jọ́ tẹnikẹ́ni, àwọn ìwà mi sun kọ̀jọ́ tèèyàn kéèyàn, àwọn àgbọ̀nrín wòrò bọ́ralẹ̀ wọn ọjọ́ gúnugún. Gúgú ológun ọ̀jẹ̀ kẹ́ ẹ tí mẹ́nu oko dé afájà bí ìgbà tí ń sọ̀gbọ̀gbọ̀ àrùn tí náírà káká ilé ẹ̀ lédìde. Wọ́n má jà gbé lọ́nú gbòdù lọ lè tẹ̀ ní fàjà gbódógbódù òkú babaláwo ògbọ́dọ̀ rúkú ọ̀gbẹ̀rì ògbọ́dọ̀ dénú gbòdù òkú ọ̀gbọ́dọ̀ gbónú gbòdù tó sìn dé. Òòṣà gbọ́ òòṣà ni wọ́n lọ lè já ewé jágbá kí wọ́n já ewé jogbo wọ́n já ewé àpárá wọ́n já ewé.
Lọ́bẹ̀ yọ wọ́n bọ̀ ní bí adíta lọ́bọ̀.
Ogun wá ṣe ó dàṣẹ wọlé ogun rẹ̀ ṣẹ́ kọ́ fọkàn balẹ̀.
Máa bá rìkọ́dẹ̀.
Ó sì ní ogun ó sì lógun rẹ̀ ṣẹ́ o.
Ṣeun. Orí ẹ̀ ṣeun.
Ẹgbẹ́ orí ṣeun. Ọ̀ya ẹ lọ rìkọ́dù ìjókòó. Ọ̀ya ẹ lọ rìkọ́dù fún ọ̀pẹ náà.
Dákun dábọ̀ fi èdè nù òòṣà, dábọ̀ fi èdè kùn, dábọ̀ fi èdè ogbó gbẹ̀dúgbẹ̀dú ara. Òòṣà kó fi èdè nù kó fi èdè kùn.
Pẹ́ńsọ̀n yàrá ló ń yẹ
Ìdáàbò òṣùpọ̀ yẹlẹ̀ dá fún bàdé ìdí sọ́mọ Odùduwà ní àṣẹṣe àbájẹ́ ní ìlà kan tó sáwó ìbà mí ìbá bàbá ìbà mí ìbá yèyé ìbà mí ìbólúwo. Súnmọ́ nígbà agbára arúgbó bí èyí ọba pátápátá tí ń múlò òde rẹ̀ dé.
Ọkùnrin àbíwá jẹ́ nǹkan kọ ọ̀là àwọn ọmọ tí ní sùkúl tó bá náà àdúrà sí.
Òòṣà ọwọ́ bàbá yìí àkẹ́ rẹ̀ ń lọ.
Yọ́yọ́ bàbá.
Àkẹ́ ń lọ bàbá.
Ó ti lọ.
Bàbá yìí òòṣà. Ìwà
Ìwà kún ìwà kò ìwà ló fi gbà á.
Ìbàjẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìwà ló fi gbàkẹrẹ ìlọ rẹ̀ àdúrà rẹ̀ ti gbà. Gbogbo àdúrà tó sì ti gbà wò sálámù. Ẹgẹ́ Ọbàtálá alásọ funfun.
Ẹ̀yà bí kò máa bọ̀ ọ̀sẹ̀ yìí dáadáa. Ẹ̀pọ̀n.
Ọmọ ìjàyè èdè mọ́ látòní lọ.
Ẹ̀pọ̀n náà pọ́n kọ́ àpọ̀n ọ̀dọ́wọ́ rẹ̀.
Ayé ìpín òníra, ayé ìpín òníra.
Bí wọ́n tún pẹ̀lú ìrọ̀rùn.
Ẹ̀rọ pẹ̀sẹ̀
Dákun mọ́jọ onínira, mọ́jọ jẹ́ ìnira. Ṣàánú rẹ̀.
Ayé ìpín òníra.
Dákun.
Ẹ̀dá wọn síwájú.
Ìrísẹ̀.
Twins.
Kádùá gbà báyìí o. Máa sí báyìí, gbogbo rẹ̀ ọ̀sẹ̀ o. Ó kọ rẹ̀.
Eric Abdel Eric Eric Cruz Eribode.
Ẹ̀rí bọ̀dé, dára rẹ̀ ọgbà o. Ìwà náà ni o. Wọ́n jèrè ọwọ́, wọ́n jèrè gbogbo orí kọ́ ọmọ wa báyìí ni o.
Àṣẹ o.
Kọ́nù sí kọ́nù dà fún báyìí.
Àṣẹ o.
Ọ̀ní dímọ́ lọ́kọ́, ọ̀ní dímọ́ aládàá mẹ́rin lọ́nà dín fún báyìí o.
Àṣẹ o.
Gbogbo rẹ̀ pátápátá ti sí lọ báyìí, pinnu rẹ̀ ó dùn báyìí.
Àṣẹ o.
Ọmọ fún rẹ̀ gbà fún báyìí, lóyún ìgbà òbí lọ. Gbà, ọ̀yàn. Olóhùn gbà ni o.
Kábíyèsí.
Ìkejì náà ni o, ọgbà fún báyìí. Àlàáfíà ọ̀táyé dọ̀rùn kò sí fi àbíyá, wọn rẹ̀ ti sẹ́. Bẹ́ẹ̀ ló báyìí ogun ti sẹ́ fún báyìí, sàbíjì. Ológun sẹ́ o. Ẹ̀kọ́ sí. Lọ́wọ́ rẹ̀, wọ́n ní òtún alálẹ̀ mú, ìyẹ́tẹ̀ lálẹ́ rà, tí bá rìn sòdí ọmọ jígbà kan àmúlówó, ọjọ́ ọ̀la láwọ́ mu, àrà rìn sòdí ọmọ jígbà kan àmúlówó, ọjọ́ àlárà kún bá igbá lára rẹ̀ ó gbà ọ́.
Àṣẹ o.